Tá à ń gbọ́, tá à ń wò, tá a sì ń rí lójú òpó ayélujára lásìkò yìí, ó ń kọ wá lómi inú, ó ń kọ àwọn èèyàn lómi inú gan pẹ̀lú bí àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́tùn lósì ṣe ń kojú ara wọn. Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet T.O. Abraham. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, ẹ káwọn èèyàn jákèjádò àgbáyé o.
Ẹ ṣé gan, olóòtú. Ẹ ṣé, ẹ kújọ́ mẹ́ta. Lórúkọ Jésù, gbogbo etí tí ó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé, lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà.
Àmín.
Àdúrà yín mọ́, ẹ ó rí ògo Ọlọ́run. God bless you all.
Àmín. Tó, ẹ ṣeun o. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, nígbà àtijọ́ kò sí ní tó jọ pé ìránṣẹ́ Ọlọ́run wá sí social media, nígbà tó kúkú jẹ́ pé kò sí social media láyé ìgbà náà. Yorùbá ló sì ní ayé ń lọ, à ń tọ̀ ọ́. Lásìkò tá a wà yìí, social media, kò sẹ́ni tí ò nílò rẹ̀. Bá a bá fẹ́ tara wa jẹ lásìkò yìí lókù, láti fi gbé nǹkan sí àgbáyé, láti fi ọ̀rọ̀ ránṣẹ́ ló wà fún. Ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan sà. Ìlò social media fún ìránṣẹ́ Ọlọ́run, kí ni tó túmọ̀ sí?
Ẹ ṣé gan, olóòtú. Lórúkọ Jésù, iléeṣẹ́ yìí, Ọlọ́run á sọ di ńlá.
Àmín.
A dẹ̀ gbàdúrà fẹ́yìn náà wípé ọgbọ́n tẹ ó máa fi tukọ̀ rẹ̀ tí òfin ní tí ọkọ̀ yẹn òfin ní dànù, Ọlọ́run á gbé wọ̀nyí sà.
Àmín.
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn nǹkan tí ẹ̀ ń ṣe gbogbo. Lórúkọ Jésù, àdúrà yín gbà o.
Àmín.
And lórí ìbéèrè tí ẹ béèrè yẹn sà, pé kí ni ìwúlò social media yìí gangan gan ní àti àwa ìránṣẹ́ Ọlọ́run, kí ni ìwúlò social media platform yìí ní ìhà tí àwa ìránṣẹ́ Ọlọ́run? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ fi sọ ṣáájú ẹni, nígbà tí ayé ṣì dúdú, kò sí nǹkan tó jẹ́ social media.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bí ayé ti ń yí lọ, ìgbà yí padà. Ní lédè òyìnbó, wọ́n ní technology náà advance, kí n pè bẹ́ẹ̀.
Ó ń tẹ̀síwájú.
And ohun gbogbo, bẹ́ẹ̀ ni, ohun gbogbo ló ń yí padà. And ní àkókò tá a wà yìí, kí n lọ sàn lórí ọ̀rọ̀ yẹn, lórí ìbéèrè yẹn, ìwúlò social media ní ìhà tí àwa ìránṣẹ́ Ọlọ́run. Ohun tó wà fún tí social media yìí wà fún ní ìhà tí àwa ìránṣẹ́ Ọlọ́run, even to the general populace, ó wà fún láti máa fi láti share information, àwọn life transforming information, àwọn mi ò mọ̀ bí mo ṣe lè gbé kalẹ̀ ní Yorùbá, ṣùgbọ́n mi bá ṣe sọ, màá máa sọ mọ́ra wọn náà ni. Láti fi share information, láti fi enlighten àwọn èèyàn, láti open, láti ṣí ojú àwọn èèyàn sí àwọn òtítọ́ kan àti àwọn nǹkan kan. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìwúlò gan-an ni. Tí a bá ní ká sọ ní secular, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìwúlò tiẹ̀. And ṣùgbọ́n tá a bá ní ká tó wò lóǹdà kejì lénìí, wọ́n ti sọ dìdàkudà. Kí n má wàá lọ sí secular yẹn jù, kí n wá sí ti ìhà àti àwa ìránṣẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Ìṣọwọ́ bí àwa ìránṣẹ́ Ọlọ́run, social media wà fún ká fi ṣe ìtànkálẹ̀ ìyìn rere Kristi tí a rán wa, tí a gbélé wa lọ́wọ́, láti lo platform yẹn láti fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn, láti jẹ́ kí àwọn èèyàn mọ ọ̀nà òtítọ́, láti gba channel yẹn láti fi tú àwọn òǹdè sílẹ̀. Irú àwọn tó pọ̀nà wọn jìn tí wọ́n ṣe alábàápàdé àwọn program wa, wọ́n á dẹ̀ ní ìbápàdé pẹ̀lú Kristi. Ẹlòmíì tó wà nínú ìdè àìsàn, Ọlọ́run á wò ó sàn. Ẹlòmíì tó wà nínú àwọn ìyọnu kan, Ọlọ́run á bá pàdé. Àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run lo social media platform yẹn ní ìhà àti àwọn àránṣẹ́ Ọlọ́run láti provide solution sí ogun àti sí ìdààmú àti sí ìṣòro àti sí àwọn ìdojúkọ tí àwọn èèyàn ń là á kọjá.
Ó dà.
Ohun tí ìwúlò social media tó wà fún nìyẹn ní ìhà tí àwa ìránṣẹ́ Ọlọ́run. Bó ṣe jẹ́ kó wà gangan gan nìyẹn. Kristi á ràn wá lọ́wọ́. Mo rò pé ṣe láwọn ìbéèrè lábẹ́ ẹ̀sán.
Ẹ bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn máa ń béèrè ìbéèrè kan. Wọ́n ní Ṣó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run ó máa fi social media jẹ́ àwọn iṣẹ́ kan? Fún àpẹẹrẹ, bóyá Olúwa fi nǹkan kan hàn wọ́n, wọ́n sì fẹ́ jíṣẹ́ yẹn, ṣé ó dáa bẹ́ẹ̀ kí ìránṣẹ́ Ọlọ́run fi social media jíṣẹ́?
Ẹ ṣé gan, olóòtú. Màá dúró lórí ìbéèrè tí ẹ bá béèrè, ṣùgbọ́n tí ẹ bá fún mi láàyè láti lọ sí
Ìbéèrè míì tún sì ń bọ̀, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ dáhùn yẹn náà ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Màá dúró lórí ìbéèrè yẹn. Now, ṣe rí i, nípa oore ọ̀fẹ́ Kristi, Ọlọ́run gbé social media yìí kalẹ̀ láti fi gbé ká lè reach out sí gbogbo ayé, ibikíbi tá a bá wà. Bóyá wà Nàìjíríà ni, wàá dẹ̀ máa bá gbogbo ayé sọ̀rọ̀, wàá dẹ̀ máa gbọ́ ẹ̀. And kò sí ohun tó bá dé ńbẹ̀ tọ́lọ́run bá fún ọ ní message gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ìgbà mìíràn, Ọlọ́run lè rán wa níṣẹ́ wípé òkè nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, ìjọ rẹ dẹ̀kẹ̀rẹ̀, ìjọ rẹ wà ní bóyá irú Abẹ́òkúta, ní kọ́nà kan bẹ̀, ní àdúgbò kan bẹ̀, báwo náà ṣe fẹ́ gbọ́ ẹ̀? Bàbá rán ẹ sí gbogbo ayé, Olúwa fún ẹ láwọn message kan sí gbogbo ayé, báwo ló ṣe fẹ́ pass message náà? Bó o tilẹ̀ lọ through àwọn medium kan tí ó ti jẹ́ old fashion one kan, ó níbi tó lè rìn mọ́. Tàbá ní ká sọ nípa newspaper, ó lójú ẹni tó ka newspaper, wípé bóyá o fẹ́ go through newspaper pé kó láti pass àwọn olójú ẹni tó ń kà á. Ṣùgbọ́n social media yìí, a rí pé about 80 to 90% ènìyàn, àtàgbàlagbà, àtọmọdé o, àti òmọ̀wé àti òmọ̀wé ni wọ́n wà, at least wọ́n wà open sí, wọ́n ní orí ọ̀fẹ́. Tó bá ti ní data ₦100, ó parí nìyẹn. At least o lè login, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé. Torí ẹ̀, ó jẹ́ platform tó kọ́ lọ́n fi fún wa láti lò wípé òkè o, a rán wa níṣẹ́ ká jíṣẹ́ Olúwa fún àwọn ènìyàn. Tọ́lọ́run bá fún wa ní message fún orílẹ̀-èdè kan, fún ìlú kan, tàbí fún àjọ àwọn èèyàn kan, it's a platform láti lò láti jẹ́ iṣẹ́ Olúwa. Kò sóhun tó bá dín bẹ́ẹ̀ sà. Kò sóhun tó bá dín bẹ́ẹ̀ sà.
Ó dáa, kí n tó, mo tún sì ń bọ̀ lórí ìbéèrè kan lórí ẹ̀, ṣùgbọ́n ṣáájú, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè ìbéèrè eléyìí pé Prophet Olúalọ́, wọ́n bọ́ síta, wọ́n sọ̀rọ̀ kan láìpẹ́ yìí. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn ò ní fèsì sí ohunkóhun tẹ́nikẹ́ni bá ń sọ lórí ọ̀rọ̀ àwọn àti ìyàwó àwọn àtọmọ àwọn, ṣùgbọ́n lásìkò yìí wọ́n jáde síta lẹ́yìn ìgbà tí Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ti jáde, tí wọ́n sì sọ pé lóòótọ́ ni Prophet Olúalọ́ ni wọ́n lo ìyàwó wọn. Wọ́n bọ́ta, wọ́n ní àwọn dẹ̀sùn sì ń bọ̀ o, páwọn tún sì ń bọ̀ gan fún wọn o. Kí nìyẹn túmọ̀ sí? Tán bá sọ pé àwọn ń bọ̀ fún àwọn irú Prophet Adébáyọ̀ yẹn, kí ló túmọ̀ sí?
Ẹ ṣé gan, olóòtú. Mo gbàdúrà wípé Ọlọ́run á sọ iléeṣẹ́ yìí di ńlá gan.
Àmín.
Lórí ìbéèrè tí ẹ béèrè yẹn, ìbéèrè ńlá ni. Èmi náà mi ò lè ní mi ò wo fọ́nrán yẹn. Mo wò briefly, mo dẹ̀ gbọ́ ohun tí bàbá wa Olúalọ́ sọ lórí ọ̀rọ̀ tí wọ́n ní Prophet Ṣẹ́gun Adébáyọ̀ sọ. Àwọn náà dẹ̀ sọ̀rọ̀ wípé òun náà ń bọ̀, àwọn náà ń bọ̀ lọ, pé àwọn náà ń bọ̀ fún wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí ó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn pọ̀. Ọlọ́rọ̀ ló mọ ohun tó kún ọ̀rọ̀ tó fẹ́ sọ, tó ní pé òun ń bọ̀, pé òun náà ṣe ń bọ̀ wá fún wọn, pé òun ò tí ì dé fún wọn, pé òun ṣe ń bọ̀ wá fún wọn. Ọlọ́rọ̀ ló mọ ohun tí ó fẹ́ sọ. Òun ló mọ àwọn nǹkan kan tó rí, àbáwọn nǹkan kan tó mọ̀, àbáwọn ìgbésẹ̀ kan tó fẹ́ gbé. Ọ̀rọ̀ tó sọ yẹn ó kí, ṣùgbọ́n ọlọ́rọ̀ fúnra ẹ̀ ló mọ̀. Tí àwa bá kàn ní ká sọ̀rọ̀, àá kàn máa wò ní máa fi ṣe ìwòye lóríṣiríṣi ọ̀nà pé bóyá ọ̀nà báyìí àbí ọ̀nà báyìí ni nǹkan tí ọ̀rọ̀ yẹn tó túmọ̀ sí. Ṣùgbọ́n tí a bá ní ká wo ọ̀rọ̀ yẹn gan, torí nǹkan tí bàbá Ṣẹ́gun Adébáyọ̀ sọ, mo mọ̀ pé ṣì máa béèrè àwọn ìbéèrè kan ní abẹ́ ẹ̀bẹ̀ yẹn. Mi ì tí fẹ́ kí n lọ ṣàn jù sínú ọ̀rọ̀ náà.
Ẹ lè lọ bẹ́ẹ̀ mi bá ṣe darí yín, ẹ lọ, ẹ má worry.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Torí ọ̀rọ̀ tí bàbá Olúalọ́ sọ yẹn, tá a bá wò dáadáa gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní ó lè ọlọ́rọ̀ ló mọ nǹkan tó mìn pẹ̀lú ọ̀rọ̀ tó fẹ́ sọ. Òun ló mọ pé òkè òun ṣì ń bọ̀ wá fún wọn, òun ò tí ì dé o. Bóyá ó láwọn àṣírí kan tó fẹ́ wú jáde.
Tó jẹ́ pé a wá di pé kí ìránṣẹ́ Ọlọ́run méjì kan máa tahùn síra wọn, ká máa búra wọn, ká máa yẹ̀yẹ́ ara wọn, ká máa gbàṣírí ara wọn jáde. And tí irú nǹkan báyẹn bá dẹ̀ ṣẹlẹ̀, á di pé kí ìránṣẹ́ Ọlọ́run kan máa tọpinpin ìránṣẹ́ Ọlọ́run kan pé òkè ẹ̀yin èèyàn, á di pé á bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn èèyàn kan jọ, yá, ẹ bá mi lọ wádìí lágbájá, ẹ bá mi wádìí ẹ̀, àwọn nǹkan kan tó ẹ bá mọ̀ nípa ẹ̀, ó yẹ wá fún mi ní information nípa ẹ̀ pé ó gbé mi síta ni èmi náà máa gbé síta, ó sọ̀rọ̀ nípa mi ni èmi náà máa ba tiẹ̀, èmi náà máa ba tiẹ̀ jẹ́, àbí èmi náà máa bà á jẹ́ sí fún àwọn èèyàn. Ọ̀rọ̀ tí bàbá Olúwa lọ sọ, ó lè rọ̀ mọ́ nǹkan bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rọ̀ mọ́. Òun ló mọ pàtó ohun tó mìn pẹ̀lú pé òun ṣe ń bọ̀, òun ò tí ì dé.
Ó dà.
Ṣùgbọ́n lójú àwọn èèyàn, ọ̀rọ̀ bẹ́ẹ̀ lè jọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti ń di irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ti ń di pé ìránṣẹ́ Ọlọ́run kan sọ̀rọ̀ bákan bákan sí ìránṣẹ́ Ọlọ́run kan, ìwọ tó ń dẹ̀ sọ̀rọ̀ sí, ìwọ ní òkè, ìwọ náà ń bọ̀, ò tí ì dé o, gbé bóyá ìwọ náà máa káwọn èèyàn kan jọ, wọ́n máa ṣe àwọn ìwádìí kan, àwọn past life ẹni yẹn àtàwọn ìgbé àtàwọn nǹkan tẹ́ni yẹn ṣe àti kinní kan kinní kan. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn dẹ̀ burú. Gbogbo orú nǹkan báyẹn, tó bá fi nǹkan báyẹn lé èèyàn lọ́wọ́, wọn á at least wọn etí ẹ̀ máa kún, oríṣiríṣi ló máa gbọ́, àti èyí tó jẹ́ new àti èyí tó jẹ́ new, na lie o, na true, gbogbo ẹ̀ náà máa wá sọ fún ẹ.
Ó dà.
Àti ìtọ́gbọ́n àti tó kàn jẹ́ àìtọ́ ọ̀rọ̀, gbogbo ẹ̀ náà máa wá sọ. Irú nǹkan báyẹn dẹ̀kẹ̀ kò pọ́n wálé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ká máa yẹ̀yẹ́ ara wa lójú gbogbo ayé.
Ó dà.
Jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ ṣeun. Ṣé ohun tí Prophet Adébáyọ̀, Prophet Ṣẹ́gun Adébáyọ̀, tí wọ́n kọ́kọ́ sọ lórí ọ̀rọ̀ Prophet Olúalọ́ yẹn, tí wọ́n sọ pé yẹn wọ́n lò ìyàwó wọn ni, kódà wọ́n ní agbára kan tí wọ́n ń lò sà, sọ̀rọ̀ yẹn pọ̀ jù ni?
Ẹ ṣe gan ẹ lórí tí ọ̀rọ̀ tí Prophet Ṣẹ́gun Adébáyọ̀ sọ pé bóyá bàbá Olúwa ló lo ìyàwó ẹ̀ àbí bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀. Ìránṣẹ́ Ọlọ́run ni mí and ṣe rí iṣẹ́ tí a gbà yìí, á láti wà careful. Kì í ṣe pé bóyá à ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, kì í ṣe pé bóyá à ń take side lórí ẹnìkan. Bíbélì wípé ó ní wádìí ohun gbogbo dájúdájú, torí bí wọ́n ṣe sọ.
Ṣẹ́ṣù wà mẹ́? Ṣẹ́ṣù wà mẹ́?
Ṣe rí ìgbékalẹ̀ ọ̀rọ̀ lágbára.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀?
Ẹ à ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú, àti ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Mo ní àwọn ló gbọ́ ọ̀rọ̀ yẹn, èmi ò bá wọn gbọ́. And ẹ bá tẹ̀ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ókè o, ẹni Ọlọ́run sọ pé lórí nǹkan tó sọ pé Ọlọ́run sọ pé ó lo ìyàwó ẹ̀ ni, ẹ̀dẹ̀ wọ́n ta sí gbangba nínú program tí wọ́n dẹ̀ ń ṣe kinní, tí wọ́n gbé sórí online tí gbogbo ayé ń wò, tẹ́ni lóòótọ́ arákùnrin yẹn lo ìyàwó ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run yẹn lo ìyàwó ẹ̀ ni, gbé kinní kan kinní kan. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó lágbára gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó ní agbára. A kì í àwọn kankan wà tó yẹ pé mi ò take side lórí anybody. Mi ò mọ Olúwa lórí mi, ìdẹ̀mọ́ Prophet Adébáyọ̀ rí, ṣùgbọ́n àwọn ìgbé ọ̀rọ̀ lágbára, ó ní ìgbékalẹ̀ ọ̀rọ̀ bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, torí gbogbo ayé ló wo program yẹn. Tá a bá ti bọ́ta sórí social media, tá a wà lórí online, whether TikTok àbí whatever tá a bá là wà, people are watching, people in diaspora, people around, everybody is watching. Torí ẹ̀ á láti kọ́ bá a ṣe ń sọ̀rọ̀, á láti wà very, á láti censor èdè ọ̀rọ̀ ẹnu wa, ìgbékalẹ̀ ọ̀rọ̀, torí orú ọ̀rọ̀ tó sọ yẹn nísìnyí, ó máa in the next 10 years, bẹ́ẹ̀ lọ sí social media, ẹ̀ bá mẹ́. Bẹ́ẹ̀ ni ìtọ́ wọn dẹ̀ sọ pé ó lò ìyàwó ẹ̀ dẹ̀kẹ̀rí, Ọlọ́run nìkan ló mọ ohun gbogbo tó ṣókùnkùn, bóyá lóòótọ́ ó lò àbí ò lò. Bó bá tẹ̀ wá jẹ́ pé lóòótọ́ bẹ́ẹ̀ ni Olúwa sọ bẹ́ẹ̀ fún yín, nọ́mbà kí ni ẹ̀rí yín, kí ni evidence? Bẹ́ẹ̀ ni ẹ bá fa ọ̀rọ̀ yẹn sí court àbí ó gbé ọ̀rọ̀ yẹn síbi tí ẹ kó lágbára, kóòtù ní báyìí gbọ́ pé Olúwa sọ pé kóòtù fẹ́ mọ̀ yẹn. Physical evidence ní kóòtù fẹ́ rí. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Àjẹpààyàn, àjẹpààyàn, ẹ mọ́rọ̀ àjẹ lọ sí kóòtù, kóòtù àníṣe ríbọn lọ́wọ́ ẹ̀. Kóòtù àníṣe Kóòtù á béèrè pé ṣé ó mú àdá dá, ṣé àdá ló fi ṣá, àbí ó lò wọ́n fi yìn? Kẹ wá máa sọ fún adájọ́ pé ẹ àjẹ́ ni, àjẹ́ ni, àjẹ́ ni, ó mú jẹ ni, ó ṣe gbá kan, òun ló pa á, tí wọn ò dẹ̀ rí physical thing tí wọ́n lè tó lè júwe pé lóòótọ́ òun ló pa á, wọ́n máa dá sílẹ̀ ni o. In fact, ẹni tá dá sílẹ̀ yẹn gan, ó tún wá lè sún àwọn ará bí yẹn gan, ó tún kó wọn sí wàhálà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ó dáa.
A láti kọ́ ọ̀rọ̀ sọ tá a bá ti wà níwájú gbogbo ènìyàn. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ńgbà míì la máa jáde sí orí online tá a máa máa sọ. Ẹlòmíì ò mọ bó ṣe ń give message. Tọ́lọ́ bá bẹ́ẹ̀ lómi, ẹ wo bí mo ṣe ẹ wo ńgbà mi ti máa wá sórí kìnìún ti máa ní pé ó kà fẹ́ give prophecy of the year. Ó ní bọ́, there is a way you present message. Kì í ṣe gbogbo nǹkan tá a bá rí la máa sọ ńgbà mi. Ṣùgbọ́n ẹlòmíì á fẹ́ prove pé yes, I am the supreme prophet and nobody like me, and I am the Alpha and the Omega prophet. No, there is nobody like the Alpha and Omega prophet. There is nobody like supreme prophet. Ọjọ́ orí òde kan iṣẹ́ yìí, ọjọ́ orí òkan o. Ọmọdé mi tọ́lọ́ ń gbèsè náà yọ tó gbèsè náà yọ ọmọdé mi, àgbàlagbà mi ò gbọdọ̀ tẹ̀rí sí.
Ó dáa.
Ṣùgbọ́n a máa fi ara wa pamọ́ ni. Láti fi ọgbọ́n Ọlọ́run ṣe é, torí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó lágbára, torí tí arákùnrin yẹn Olúwa ló bá gbé ọ̀rọ̀ yẹn lọ síbòmí tàbí tó gbé sí court tàbí pé kókè o, kìnnìkan kìnnìkan, kí ni yóò jẹ́ ẹ̀rí tí bàbá yìí máa present pé lóòótọ́ òun ló pa á pẹ̀lú ìwà, pẹ̀lú ọ̀rọ̀ ìbàjẹ́ tí wọ́n sọ yìí? Ìyẹn number one. Number two, there is a way you will talk. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ńgbà mélòó yẹn máa gbé sí ẹ̀rọ kílẹ̀ orúkọ yìí online yìí a máa gbé síta.
Ayélujára.
No, you don't. Kò sí gbogbo matter lèyẹn máa ń gbé jáde bẹ́yẹn. Àwọn kan wà tẹ́ pé you just keep it, tẹ́ pé Ọlọ́run tó lè fi kan yẹn, tẹ́ pé just to keep it for yourself, and physically kò sáré dájú, a lè crucify ẹni lẹ́ni nígbà òun ló ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí. Nobody, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wọn ní àrídájú, torí ẹ̀ tó bá sùn anybody, ó jàre. You have to be very very careful nípa ọ̀rọ̀ ẹnu wa. Ìyẹn ní aspect ti bàbá Adébáyọ̀, pé ọ̀rọ̀ yẹn ó lágbára gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, torí ọ̀rọ̀ yẹn nísìnyí ó ti ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí.
Ó dáa.
God bless you, sir.
Ẹ ṣeun. Wọ́n ní wòlíì, wọ́n ní prophet are fearless, pé wọn ò kì í bẹ̀rù, wọ́n láyà bí kìnìún, torí ẹni tó rán wọn níṣẹ́ ló dẹ̀ fà á. Wọ́n ní wòlíì kì í bẹ̀rù. Ṣé òun ló mú kí Prophet Adébáyọ̀ kí wọ́n sọ̀rọ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn?
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan olóòtú. Wòlíì kì í bẹ̀rù lóòótọ́ ni, ṣùgbọ́n there is a need for wisdom. That is the truth there. Òtítọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Wòlíì kì í bẹ̀rù, bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, ṣùgbọ́n there is a need for wisdom. Ó gba ọgbọ́n Ọlọ́run. Ó pé ẹ jẹ́ kí n ṣe àpèjúwe lè nínú ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa bá wòlíì kan tó ń pè ní Nátánì sọ̀rọ̀ nípa Dáfídì, wípé Dáfídì ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Olúwa ní kó lọ jíṣẹ́ yẹn fún Dáfídì. Gbàtọ́ wá sọ̀rọ̀ Dáfídì, kí ló ṣe? Kò lọ ṣàn án bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tó Olúwa sọ láti máa crucify Dáfídì. Ó fi ọgbọ́n Ọlọ́run gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ó wá fi pa òwe. Nínú òwe ọ̀rọ̀ yẹn ní Dáfídì gan kò mọ̀ kókò gan ni ọ̀rọ̀ yẹn bá wí. Nínú òwe ọ̀rọ̀ yẹn ẹni Dáfídì gbọ́dọ̀ máa wí o, ẹ̀yin gangan gan ni nǹkan ìṣẹ̀lẹ̀ sí o. Kí ló dẹ̀ ṣe mú? Kí ló bá ṣe? Ọba ṣe kí ni o? Ọba dẹ̀ tẹríba lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè fún àánú, fún ìdáríjì. Ọkàn rẹ̀ bàjẹ́, ọkàn rẹ̀ gbọgbẹ́, ó dẹ̀ yí padà, ó dẹ̀ bẹ̀ Ọlọ́run fún àánú. Bẹ́ẹ̀ èèyàn ṣe é jèrè ọkàn nìyẹn. Nátánì ò bẹ̀rù, ṣùgbọ́n ó fi ọgbọ́n kan. Ṣólóòtú gbọ́n tí mo sọ bẹ́ẹ̀?
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Nátánì ò bẹ̀rù iṣẹ́ Olúwa tó ní kó lọ jẹ́ fún Dáfídì, ṣùgbọ́n kí ni ó fi ọgbọ́n kún. Bákan náà, tá a bá wo ìgbé ayé Jésù Olúwa wa, a rí pé ní gbogbo lọ́pọ̀lọpọ̀ ìgbà, rí pé ọgbọ́n ló máa fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ níwájú àwọn èèyàn. Ìgbà tí wọ́n tiẹ̀ mú gan níwájú Pọ́ńtù Pílátù, tí wọ́n mọ tá máa dá lẹ́jọ́, gbogbo ìbéèrè tí wọ́n ń bí, ọgbọ́n ló fi ń dá ọ lóhùn. Tipẹ́tipẹ́ ní ẹ̀ka tí mo bá ṣùgbọ́n ọgbọ́n ló fi ń rìnrìn àjò yẹn títí di ìgbà tí àkókò gangan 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 tí a ti kọ nípa rẹ̀, nípa ikú rẹ̀ tí ó dé. Bẹ́ẹ̀ bí wòlíì ò bá fi ọgbọ́n kún yóò bá fọgbọ́n kún iṣẹ́ ìránṣẹ́, yóò kọjá lọ láìpẹ́ ọjọ́ ẹ̀. Tòótọ́ ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, bí wòlíì ò bá fi ọgbọ́n Ọlọ́run kún iṣẹ́ ìránṣẹ́ ẹ̀, bí ò bá fi kún iṣẹ́ ìránṣẹ́ ẹ̀, Ẹ gbọ́ mi dáadáa, á máa kójọ, á dẹ̀ máa túká mọ́ lọ́wọ́, á rò pé àwọn àjẹ́ ló ń dà wọ́n láàmú. Ọlọ́bẹ̀ẹ́ ni we are created in the manner of, no, at least not, at least being fear, at least to be fearless. Ṣùgbọ́n aláti fi ọgbọ́n Ọlọ́run láti fi rìnrìn àjò yẹn, torí kì í ṣiṣẹ́ ara, iṣẹ́ ẹ̀mí ni. Torí náà, ó gba ọgbọ́n Ọlọ́run. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 7, ó ní wisdom is the principal thing. Ó ní wisdom is the principal thing. Ó ní get understanding. Ó ní go for it. Bẹ́ẹ̀ni o, so wisdom is the principal thing. Ọgbọ́n òun ní kókó ọ̀rọ̀ tó wà mẹ́yẹn. But ìgbà tí Nathan tó máa sọ bẹ́ẹ̀ fún David, ó túbá lẹ́sẹ̀kẹsẹ̀ ni, ó dẹ̀ béèrè fún ìrònúpìwàdà. Ọ̀rọ̀ yẹn bá, ó dẹ̀ yí padà, ó ní ìdánilẹ́bi lọ́kàn rẹ̀. Torí ẹ̀, àwọn àránṣẹ́ Ọlọ́run, bá a ṣe ń bẹ́ẹ̀ lómi ṣe máa ń sọ̀rọ̀ ńgbà míì, á máa sọ̀rọ̀. That is why ẹ ṣe dé pé àwọn wòlíì kan wà tó yẹ pé mi ò dárúkọ anybody, ṣùgbọ́n ẹgbẹ́ most of their prophecy, Ọlọ́run mọ̀ọ́mọ̀ yẹ̀yẹ́ wọn, kò jẹ́ kí anything come to pass.
Ẹ sà, ẹ jọ, ibi tẹ́ déhùn ló máa jẹ́ ń sọ nǹkan kan. Ẹ Prophet Olúwa ló sọ̀rọ̀ kan, ohun tí ó sì wà lójú òpó ayélujára náà ni Prophet Adébáyọ̀. Wọ́n ti sọ àwọn àsọtẹ́lẹ̀ kan rí nípa ààrẹ àná, Muhammadu Buhari. Wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ nípa Tinubu, Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tó wà mẹ́ báyìí, ṣùgbọ́n àwọn àsọtẹ́lẹ̀ wọ̀nyẹn ó lulẹ̀. Ṣáfẹ́ sọ pé Ọlọ́run kọ́ ló rán wọn léléyìí tí wọ́n jẹ́ ńgbà náà?
Ẹ ṣé gan, olóòtú. Ṣe rí iṣẹ́ wòlíì Ọlọ́run alààyè ni mí, and iṣẹ́ ìránṣẹ́ wòlíì, prophetic ministry, ó deep gan, ó dẹ̀ ju bá a ṣe ń wò lọ. Ó ju bá a ṣe ń wò lọ. That is the reason tí mo fi ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ìránṣẹ́ wòlíì Ọlọ́run tí ò bá ní ọgbọ́n Ọlọ́run, á máa lulẹ̀ lọ́pọ̀ ọgbà tó bá ń give prophecy. Á máa bẹ́ẹ̀ ni àwọn prophecy kan wà nígbà mi tó pé àwọn ìran kan wà tó pé Ọlọ́run á fi, ẹlòmíì wà tó pé Ọlọ́run á fi ìran àwọn, á fi ìran hàn ní halfway, á fi ìdajì ìran hàn. Iṣẹ́ kó fara balẹ̀, kó wádìí Olúwa dáadáa, kó túbọ̀ wádìí níwájú Olúwa dáadáa. Ìdajì ìran tó rí yẹn ló máa wá gbé kárí, a máa fi sọ ìran bí ẹni pé bóyá pé this is the final and this is the normal thing, this is the kìnìkan kìnìkan. At the end of the day, ohun tó kàn sí bọ̀ wá ṣe ní ìgbẹ̀yìn ẹ̀ àbí ní ìpẹ̀kun ọ̀rọ̀ yẹn, kò rí. Òun dẹ̀ ti sáré jáde pé kán lè mọ̀ pé yes, ọ̀rọ̀ Olúwa wà pẹ̀lú mi, kán lè mọ̀ pé yes, I'm a supreme prophet. Bàtọ́ bá máa wá give ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn á lulẹ̀. Àwọn èèyàn ní à ó give prophet tó ṣe kínní. Ìyẹn number one. Number two, ẹlòmíì á máa give prophecy láti inú ara, láti inú ẹ̀mí ara. Àwọn kan wà tó yẹ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní social media pátá báyìí, fóònù máa wà lọ́wọ́ wọn 24/7 ni. Wọ́n lè pẹ̀lú àwọn wòlíì. Wọ́n máa bẹ́ẹ̀ ni pẹ̀lú wọ́n lè ṣe láàárọ̀ kan máa ka pépà, newspaper. Wọ́n máa wà, wọ́n máa follow gbogbo trend ohun tó bá ń ṣẹlẹ̀ ní country àti lórílẹ̀‐èdè, àwọn orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè kan. I call them political prophets. Political prophet mo pe ọdún àwọn yẹn. Wọ́n máa mọ bó everything ṣe ń lọ, the current affairs sí country kankan. Wọ́n máa ka bó ṣe ń lọ, wọ́n máa fi wọ́n máa wò philosophically, wọ́n máa wò.
Wọ́n á máa predict.
Wọ́n máa wo bí trend yẹn ṣe lọ bókè, ó dàgbé kíní ìbò ṣe máa rí ni, kíní ìbò ṣe máa rí ni. Ìyẹn náà pè ní prediction tọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe tán pè ní prophecy. Kì í ṣe prophecy, prediction làwọn yẹn. Àwọn yẹn ló pọ̀ jù lórí social media lénìí. Àwọn tó ń báyìí, wọn ò ju méjì sí mẹ́ta lọ. Ẹ gbàgbé gbogbo wọn jẹ́ àwùjọ ọmọdé. Bẹ́ẹ̀ ni àwọn yẹn, wọ́n ń wo trend àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní country Israeli, country Iran, country Russia, country Ukraine, tó ṣẹlẹ̀ ní America, tó ṣẹlẹ̀ ní kinní kan kinní kan. Wọ́n follow ẹ̀ báyẹn, wọ́n á máa wá jókòó pé òkè bó ṣe ń lọ yìí, báyìí ni, báyìí ni. Mo pè wọ́n ní àwọn bàbá Ìjẹ̀bú prophet.
Bàbá Ìjẹ̀bú prophet.
Bàbá Ìjẹ̀bú prophet làwọn yẹn. Torí ẹ̀ wọ́n bọ́ nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n pọ̀ rẹpẹtẹ gan, wọ́n pọ̀. Òun ni most tí wọ́n náà fi lulẹ̀. Wọ́n dẹ̀ tún ní tìjú. Wọ́n ṣe lulẹ̀ báyìí, wọ́n tún dìde, wọ́n tún sọ pé bẹ́ẹ̀ Olúwa ṣe sọ pé náà ni. Torí ẹ̀, wòlíì Ọlọ́run kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wòlíì Ọlọ́run kì í wà kì í wà. Wòlíì Ọlọ́run kì í ṣe kò wà tọ́ka, wọ́n ṣe talkative.
A jẹ́ pé ẹni tí àsọtẹ́lẹ̀ rẹ̀ bá ń lulẹ̀, tó bá sọ àsọtẹ́lẹ̀ kan Wípé bóyá wòlíì kan lo ìyàwó ẹ̀, a jẹ́ pé àwọn èèyàn kan mọ̀ lọ sùn lé lẹ́ ń sọ o, àbí?
Ẹ ṣe rí, ẹ ṣe gan olóòtú. Tí bàbá Adébáyọ̀ ní tẹ́ fi ọ̀rọ̀ wé yẹn, ẹ rí i pé mo dọ́gbọ́n pé ọ̀rọ̀ yẹn dẹ́, mo fi sọ̀rọ̀ generally sí gbogbo wòlíì, torí ìránṣẹ́ Ọlọ́run ni wá and àwa náà ń bọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí ni a bá wọn náà ń bẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Àgbàlagbà náà jẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, àgbàlagbà wòlíì ni wọn. Ṣùgbọ́n nǹkan kan tí gẹ́gẹ́ bí respect wọn kan fi kan ṣàkíyèsára, kan dẹ̀ fi ọgbọ́n Ọlọ́run máa rìnrìn àjò yẹn, torí àsọtẹ́lẹ̀ jíjáde wá sọ àsọtẹ́lẹ̀, people are watching us. Àwọn àsọtẹ́lẹ̀ tí mo sọ lọ́dún tó kọjá, àwọn èèyàn mọ̀, àwọn ojú tó mọ̀ wọ́n dáadáa mọ̀. Èyí tí mo sọ lọ́dún yìí, wọ́n mọ̀, and I thank God most of them come to pass. Èmi ìta fẹ́ kó come to pass, àfàdúrà pẹ́, àfàdúrà pẹ́, ṣùgbọ́n fìrífìrí ẹ̀ sì wáyé. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run òjòjú bọ̀. Ṣùgbọ́n n tó wà ń bẹ̀ ni pé ṣe rí, kì í ṣe pé bóyá kákan jókòó ti ṣe rí, tá a bá sọ nípa yẹn, bí mo kàn ṣe máa sọ bẹ̀ ni wípé tí bàbá Adébáyọ̀ yẹn kan ṣàfọ́fọ́gbọ́n Ọlọ́run rìnrìn àjò yẹn bí wọ́n ṣe ń ṣe yẹn, torí àwọn tá à ń bọ̀ lẹ́yìn, à ń wò wọ́n o. Àwọn aláìgbàgbọ́ ń wò wọ́n o. Kàn kíyèsára.
Ó dáa.
People are watching o.
Ẹ ṣeun.
People are watching.
Ẹ ṣeun.
Ohun tí mo máa kàn sọ, ohun tí màá kàn sọ, bí mo ṣe máa gbé àárín yẹn kalẹ̀ nìyẹn. Kàn kíyèsára lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú pẹ̀lú gan lórí ọ̀rọ̀ tí bàbá Olúwa lóòṣèlú alọ́ pé ìyàwó ẹ̀ kíní kan ó lò gbàkàwò kan. Please, let's be very careful. Kì í ṣe gbogbo nǹkan là ń sọ síta. And lọ́pọ̀ ìgbà míì, ṣé Olúwa gan ló sọ bẹ́ẹ̀? Ṣé Olúwa gan ló sọ bẹ́ẹ̀? Lọ́pọ̀ ọgbà, ká kíyèsára náà.
Ó dáa.
Tọ́lọ́run bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, it's not for public consumption. Bóyá sọ fún ẹni yẹn tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí, torí o ò ní physical evidence. Tẹ́ni yẹn bá gbé, tó bá gbé ẹjọ́ dìde, kí náà máa fi wẹra wọn mọ́? Tó bá ní bá wà arrest wọn, sọ fún pé ẹ àwọn wọ́n persecute àwọn fún òdodo Christian ni, ìyà ara wọn náà fẹ́ jẹ yẹn o. Ìyẹn ojú bẹ́ẹ̀ náà lọ. Torí ẹ̀, we have to be very very careful nípa ọ̀rọ̀ sísọ. Ẹlòmíà bọ́ síta báyìí, ẹ máa ń gbọ́ bó báyìí ń sọ̀rọ̀ báyìí, á máa kílẹ̀ bí ẹni pé kinní tá máa gbé àánú ẹ̀ ṣe mí ètè sí kọ́ńtì ìdájà wà lẹ́pẹ́ kò séèfù yìí. Wọ́n bá gbé, wọ́n gbé lọ gbé nìyẹn. Ká fi ọgbọ́n Ọlọ́run kún níta bá ń ṣe, ká má ṣe ṣe pé àwọn fẹ́ kí gbogbo ayé ó mọ̀ mí, kí gbogbo ayé ó mọ̀ mí, kí gbogbo ayé ó mọ̀ mí. Kì í ṣe gbogbo tọ́lọ́run bá wa sọ là ń sọ síta. Ohun tó wà ń bẹ̀ nìyẹn.
Ó dáa.
Ká dẹ̀ fi ọgbọ́n Ọlọ́run ká fi kún.
Ó dà, Prophet Olúalọ́, ìgbà tí wọ́n ti sọ pé àwọn ò ní jáde tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí wọ́n ti padà jáde síta, wọ́n sì ti sọ ọ̀rọ̀ díẹ̀. Wọ́n wá ní ókú ókú nìbọn ró, àwọn sì ń bọ̀ gan lójú méjèèjì o. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ láti fèsì padà fún Prophet Ṣẹ́gun Adébáyọ̀ yẹn, àwọn èèyàn ní hàn wọ́n fẹ́ fọgbọ́n fi ọ̀rọ̀ bu ọ̀rọ̀ mọ́lẹ̀ ni, wípé wọ́n má fọwọ́ fi ọ̀rọ̀ bu ọ̀rọ̀ kankan mọ́lẹ̀. Ìyàwó wọn táwọn èèyàn ń béèrè gangan ni kí wọ́n wá fi àwọn èèyàn o. Ṣàlè ní Prophet Olúalọ́ fẹ́ fi ọ̀rọ̀ bu ọ̀rọ̀ mọ́lẹ̀ báyìí?
Ẹ ṣe gan ni. Ṣe rí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi 2 months ago, lórí fọ́nrán yìí, lórí ẹ̀rọ ọ̀dọ́ yín, channel tí mo sọ̀rọ̀ kan níbẹ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn tó jàre kiri gbà yẹn, tẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi gbà yẹn. Mo ní ọ̀rọ̀ tọkọtaya ni. Mo ní tó bá tiẹ̀ wá di pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, kí ẹbí ọkọ, ẹbí ìyàwó, ọkọ àti ẹnìkan dìde sọ̀rọ̀ yẹn, kó gbọ́rọ̀ yẹn kúrò lórí social media, kí wọ́n yanjú ẹ̀ láàárín ìdílé. Tó bá dẹ̀ di pé bóyá ẹni tí ọ̀rọ̀ kàn, bóyá Olúwa lọ́tún torí òun ló gbéyàwó lọ sí France àbí bí tán ló gbé lọ, tó bá dẹ̀ di pé wọ́n ń tà láti fẹ́ bring ọ̀rọ̀ yẹn to family kìíní láti settle ọ̀rọ̀ yẹn, tí ò bá comply, kán gbọ́rọ̀ yẹn, kán report ẹ̀ fáwọn agbófinró. They will summon him. Wọn ò lè pé kó ní òun ò ní lọ. Báwo ló yẹ jẹ́ tí ó ju òfin orílẹ̀-èdè lọ? Kán summon ẹ̀. From there, ọ̀rọ̀ yẹn á ní sọ solution á dẹ̀ dé bá ọ̀rọ̀ yẹn. Ohun tí mo sọ nìyẹn pé so that kán gbé ọ̀rọ̀ yẹn kó lọ social media, because mo ní bọ́rọ̀ yẹn ṣe ń lọ yìí, mo ní ọ̀rọ̀ yẹn tí wọ́n bá túbọ̀ jẹ́ kí ọ̀rọ̀ yẹn máa lọ báyìí, mo ní á dé ibìkan tí ò ní dáa, ó dẹ̀ máa bí ọmọ oríṣiríṣi. Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Torí gbà yẹn, mo tẹ̀sán sáwọn blogger kan pé, "Ah, ẹ fi ọkọ àtìyàwó lẹ̀, ẹ jẹ́ kí àwọn family wọn dá sí ọ̀rọ̀ yẹn." Torí àwọn blogger tó ń gbé ńgbà yẹn, àwọn yẹn, they are behaving like antichrist. Ẹ̀rí pé wọ́n mọ̀ fi ọ̀rọ̀ yẹn fi ń tàpá sí Kristi àti fún ìyìnrere Kristi àti fáwọn ìránṣẹ́ Ọlọ́run, torí ẹni tó gbé ọ̀rọ̀ yẹn gbà yẹn, ó dìdì dìde ogun sáwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní pé no, minister of God should be pulled down, Christianity should be pulled down. That is the mission tí yẹn gbé lọ́wọ́.
Ìyẹn mo fi jáde nígbà yẹn tí mo fi sọ̀rọ̀ nígbà yẹn. Àwọn kan jáde, wọ́n bú mi, àwọn kan gbà, àwọn kan lè rí sí pẹ̀lú tí mo sọ. Torí náà, ohun tó wà nídìí ọ̀rọ̀ yẹn ni wípé, ohun tó wà ní tí mo máa sọ lórí ọ̀rọ̀ yẹn pé as it is now, torí ọ̀rọ̀ yẹn ti ń drag nísìnyí over 3 months now. Ṣé ń gbọ́ mi, olóòtú?
Àgbọ́yé.
Ọ̀rọ̀ yẹn ti ń drag nísìnyí over 3 months, and ọmọ tó dẹ̀ ń bí, ọmọ tó rọ̀ yẹn bí, ó ti ń pẹ̀ka lóríṣiríṣi. Lára ẹ̀ náà ní issue bàbá Adébáyọ̀ nísìn. Ká nígbà ọ̀rọ̀ yẹn wọ́n ti pa náà nígbà yẹn, ọ̀rọ̀ eléyìí ò ní, ọ̀rọ̀ tí bàbá Adébáyọ̀ náà ò ní ṣẹlẹ̀, kò ní jáde. Ọ̀rọ̀ oríṣiríṣi báyẹn tó yẹ kó ti ń bí, ó ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ jáde, àwọn kan bẹ́yẹn ò ní jáde. Torí ẹ̀, mo fẹ́ rọ Professor Molualo. I don't know you, but you are a minister of God under the, at least in Christ Apostolic Church. Ohun tí èmi á kàn sọ fún bàbá yẹn ni wípé ó ọ̀rọ̀ yóò ṣe fagídí ṣe, kò ṣe fagídí ṣe, kò ṣe fi pé ẹ tó bá wọlé ẹni kó máa sọ, ẹ jẹ́ ká máa sọ nǹkan tó bá wù wọ́n. Ọ̀rọ̀ yẹn ti drag jù, ó ti pẹ́ jù. Ó yẹ kó ti kó lóṣù media. He has to níbikíbi tí ìyàwó wọn bá wà, wọ́n jẹ́ kí ìyàwó wọn jáde, káwọn family ìyàwó tó bá ń gbọ́rọ̀ yìí náà kán gbìyànjú, kán gbégbèsè, kán jẹ́ kí ọmọbìnrin níbi tó wà kó sọ̀rọ̀, káwọn èèyàn kàn gbóhùn ẹ̀. That's all. Èmi believe pé kò sí nǹkan kan tó, èmi believe pé ọmọbìnrin yẹn wà, àwọn ọmọ ẹ̀ dẹ̀ wà lóòótọ́. Mo sọ̀rọ̀ yẹn ní 2 months ago kó tó di pé àwọn ọ̀rọ̀ àṣírí kan jáde bàtẹ́ béèrè béèrè lọ́mù. Àwọn tó bá fẹ́ wo fọ́nrán yẹn lè lọ tún fọ́nrán yẹn wò. Mo sọ̀rọ̀ kan, mo ní ìjà lè wà láàrin wọn o. Mo ní nǹkan, mo ní ọ̀rọ̀ bí ìjà ni mo ní láàrin wọn yẹn o. Torí ẹ béèrè pé ṣé nǹkan tẹ, ṣé Olúwa ló sọ bẹ́ẹ̀? Mo ní nǹkan bí ìjà wà láàrin wọn. Mo ìdá yín lóhùn lọ́jọ́ yẹn ni. Mo ní àwọn méjèèjì ò sí in terms o. Mo ní ṣùgbọ́n nǹkan kan ò ṣe ọmọbìnrin yẹn, nǹkan kan ò dẹ̀ ṣe ọmọ àwọn ọmọ ẹ̀. Whatever sickness bá ló ṣe, Ọlọ́run á dáwọ́lé. Ṣùgbọ́n nǹkan tí màá kàn sọ mbẹ̀ ni pé ibikíbi tí obìnrin yẹn bá wà, kí wọ́n gbìyànjú kán gbégbèsè, kí Samuel, Prophet Samuel Alo kó gbé, kán gbégbèsè, kán jẹ́ kó fara ẹ̀ hàn, kí gbogbo èèyàn rí wọn. Ó kàn lè jẹ́ just a minute or 2 minutes video wọn àtàwọn ọmọ ẹ̀. Ó dẹ̀ ó lè sọ̀rọ̀, ó lè má sọ̀rọ̀, just for people to see her. Tó bá dẹ̀ tí kò bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, that's all. The matter will at least the matter will pipe low. Anybody tó wá ru matter yẹn sókè again, such a person should be at least kán fọwọ́ òfin gbé. That's all. Torí matter yẹn ó ti ń kẹnu jù.
Ó dáa.
Sólò tún gbọ́ mi sà?
Àgbọ́yé.
Matter yẹn ó ti ń kẹnu jù. Torí ẹ̀ kọ́rọ̀ yẹn kó lè parí síbẹ̀, kí everything dẹ̀ lọ ní àlàáfíà, kí matter yẹn kò lọ social media, torí ó ti ń bí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn òkè nìsín tí má ní kí n sọ̀rọ̀ kankan fún yín. Alẹ́ àná àbóru òru ẹni mọ́jú àárọ̀ yìí, matter yẹn náà ni mo gbọ́ àwọn issue kan lórí ẹ̀, táwọn pastors kan lọ́ndà forum kan, àwọn ìlú òyìnbó lọ́wọ́ mi tiẹ̀ mọ fọ́ọ̀mù morúkọ forum yẹn, nbà ní kẹ́yìn náà lọ́gbọ́ ẹ̀ tó ń bẹ̀ sí ní ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tá à ń sọ yìí ni wọ́n ń kùn ẹ mọ̀ tí wọ́n ń kun ọ̀rọ̀ yẹn sọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, torí ọ̀rọ̀ yẹn ti kẹnu jù. And ìyìn rere Kristi òun la gbélé wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, kí Prophet Olú Alọ́ ó fi whatever sentiment kó gbé gbèsè tó bá yẹ kó gbé. That's all.
Ó dáa, ó kù kan. Ìjọ Ọlọ́run, ibi tán bá pè ní ìjọ Ọlọ́run, wọ́n máa ń ní orí tán ń pè ní head. Wọ́n máa ń ní bí àwọn ìgbìmọ̀ olùdarí tàbí ìgbìmọ̀ aláṣẹ tó ń ṣe àbójútó kí nǹkan má bàa ta sí àgẹ̀rẹ̀. Bá a bá wò dáadáa o, ìjọ Sẹ̀lẹ̀ ní tiwọn, Deeper Life ní tiwọn, Bàbá Kúmúyì, Redeem ní, MFM ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ara ọmọ ìjọ àti olùṣọ́ àgùntàn ìjọ CAC lẹ jẹ́. Ṣéjọ CAC ṣé kò ní olùdarí ni lọ̀rọ̀ fi ń lọ yẹ́bẹ́yẹ̀bẹ́ báyìí káàkiri láàrin ìjọ?
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, olóòtú. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi, inú ìjọ yẹn náà ni mo lè sọ pé mo ṣì wà. And ìjọ CAC ní adarí, wọ́n ní àwọn aláṣẹ. Ìjọ tó ní ètò, tó ní structures, one of the churches ẹ pé ó ní one of the best structures, òun ní ìjọ CAC. Tí a bá ń sọ nípa ìjọ ní Nàìjíríà àti ní Áfíríkà especially, a ò lè fi ọwọ́ rọ́ ìjọ CAC sẹ́yìn in terms of organogram, Structures and the rest of it, a ò lè rọ́ wọn sẹ́yìn rárá. And ìjọ tó ní aláṣẹ ni, tó dẹ̀ tó ní àwọn adarí gbogbo. And bí ọ̀rọ̀ yìí dẹ̀ ṣe rí, bí mo kàn ọgbọ́n náà ni mo kàn máa fi sọ̀rọ̀ yẹn ni wípé ìjọ tó ní aláṣẹ ni, tó dẹ̀ ní ètò bẹ́ẹ̀. And ọ̀rọ̀ tí màá kàn sọ bẹ́ẹ̀ ni pé kí àwọn aláṣẹ wọn, àwọn náà ti gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ọ̀rọ̀ yìí ti dé secretariat, ó ti ràn káàkiri, kò sẹ́ni tí ó máa lóun ò ti gbọ́ nípa ọ̀rọ̀ yìí. Èmi believe pé undernet àwọn ìgbésẹ̀ kan ṣẹlẹ̀. I know that one, which tí òun ṣe nǹkan tán lè máa gbé wá sórí social media bẹ́ẹ̀ ni. And I know that very very soon everything, there will be permanent, at least there will be, everything will come to normal state lágbára Ọlọ́run, torí ẹni tó wà ń bẹ̀ nìyẹn. And màá kàn tún sọ báyìí náà pé gbogbo àwọn bàbá wa gbogbo náà tí wọ́n tó wà ní ìkí ọ̀rọ̀ yìí náà, kí wọ́n mọ̀ pé náà kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti ń pẹ́ jù lórí social media, ó ti ń fa ẹ̀gàn bá orúkọ Olúwa, especially the way wọ́n ṣe ń sọ̀rọ̀ nípa àwọn pastor CAC, pastor CAC, pastor CAC. Ó ti wá rí èyí tí mo gbọ́ lóru ànámọ́jú yìí láàárọ̀ iná náà sí táwọn pastor yẹn sọ báyìí, ọ̀rọ̀ pastor CAC náà sọ kura. Àwọn pastor forum ni wọ́n nínú wọn náà, pastor CAC wà nínú wọn o, wọ́n sọ àwọn ọ̀rọ̀ yẹn o. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni wọ́n sọ, blame wọn. Ohun tó ń ṣẹlẹ̀ ni wọ́n sọ. Ní kálukú wọn bẹ̀rẹ̀ sí sọ àwọn experiences nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ, àwọn bàbá wa Ládélé and àwọn bàbá wa Ezekiah gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, they have to wake up. It's a clarion call to wake them up at this time so that the necessary things should be put in place. Àwọn nǹkan ẹ̀gán ti já, ó ti pọ̀ jù lọ́wọ́lọ́wọ́ báyìí. Apart ọ̀rọ̀ bàbá Olúwalọ́ tó tiẹ̀ wálẹ̀, apart yẹn, ẹnu ti ń kún ọ àwọn pásọ̀ CAC, ó ti ń pọ̀ jù. Ẹ gbọ́ pé lè ó lọ sí CAC, ẹ ṣe pé kan pásọ̀ bá sùn èkíní kan, ẹ pásọ̀ gbowó lọ́wọ́ ẹ, èkíní kan pásọ̀ gba ilé, ó gba mọ́tò lọ́wọ́ ẹ, kíní kan, ẹ pásọ̀ kíní kan fún kíní kan lóyún, pásọ̀ CAC oníyàwó mẹ́ta mẹ́rin. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. It's getting out of hand. It's getting out of hand. There should be a censor body kan tó pé wọ́n máa create as a disciplinary kínní, wọ́n máa create pé things should be put in places. Ó ti pọ̀ jù. Ẹ jọ̀wọ́, ọ̀rọ̀ yẹn fáwọn aláṣẹ wa ní pé kán dìde sọ̀rọ̀ yẹn so that things should be put in. And lórí ọ̀rọ̀ bàbá Olúwalọ́, please, ohun gbogbo tó bá yẹ kó come to kínní kan ṣe, torí ọ̀rọ̀ yẹn ti ń kẹnu jù. Ah, ó ti kẹnu jù. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àwọn aláṣẹ, gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ yín pé ẹ̀ ń rọ̀ wọ́n báyìí pé kí wọ́n dìde sí ọ̀rọ̀ yìí, ṣé n tí ẹ̀ ń Ṣé n tí ẹ̀ ń rò lọ́kàn tàbí tí ẹ̀ ń gbìyànjú àti sọ ni wípé ìgbìmọ̀ aláṣẹ ti sùn nínú ìjọ CAC ni?
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ ṣé gan lótú. A gbọ́dọ̀ sọ pé wọ́n sùn náà, a lè sọ bẹ́ẹ̀, torí iṣẹ́ pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ nínú ọgbà àjàrà. Everybody is so busy, everybody is so busy. Iṣẹ́ pọ̀ rẹpẹtẹ, seminars, conferences and many things are going tó ń ṣẹlẹ̀ káàkiri. Iṣẹ́ pọ̀. Ohun tá a bá pè ní aláṣẹ, iṣẹ́ ńlá ni, iṣẹ́ ńlá la gbélé wọn lọ́wọ́, both home and abroad, all over the world. Bẹ́ẹ̀ ni o, report wá all over the world, wọ́n dá sílẹ̀, wọ́n dá sílẹ̀, wọ́n iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nǹkan tí mo kàn try láti sọ mẹ́rin ni wípé iṣẹ́ pé wọ́n sùn, wọn sùn sá, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n lórí àwọn nǹkan ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ tó wá gbòòrò yìí, ẹ máa gbọ́ pé CAC pastor, CAC pastor, CAC pastor, CAC pastor, wọ́n ṣe lé wọ́n ṣe ẹ kàn dìde sọ̀rọ̀ yẹn, kàn dìde sọ̀rọ̀ yẹn. Things should be done in the right way, torí kò bí ẹ ṣe ń lọ yẹn, ó máa affect growth ìjọ yẹn.
Ẹ ṣeun.
People are leaving the church torí wọ́n ti wò pé bóyá ọ̀nà pé kinní yìí o ó dẹ̀ pé kinní trend ní tí gbogbo, ó dẹ̀ pé normal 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 ni, it's a trend in that ministry. Ó dẹ̀ happen, people are pulling out of the church. Táwọn bá mọ̀, people are pulling out o, people are pulling out. Torí ẹ̀ aspect náà dìde sí. And number two, ọ̀rọ̀ tí Professor Molu Alọ́, òun náà ti wà nípò aláṣẹ báyìí. At least òun náà ti wà nípò aláṣẹ. Torí ẹ̀, àwọn tó tún jẹ́ àwọn ọ̀gá fún wọn, ká pè wọ́n, ohun tó bá yẹ ká ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn.
Kí matter yẹn kò lórí social media.
Ó dáa, ẹ ṣeun.
Please, kó gbé kí matter yẹn kò lórí social media.
Ó dáa.
That's it.
Ẹ ṣeun torí àsìkò, ọjọ́ gan ti lọ. Ẹ ṣeun torí àsìkò.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, Prophet T.O. Abraham. Ẹ ti fọ̀rọ̀ àmọ̀ràn síta gan nínú àwọn ọ̀rọ̀ yín. Ẹlòmíì lè fẹ́ pè yín láti béèrè béèrè ju ń táwa lè béèrè lọ, torí àá lè béèrè gbogbo ẹ̀ tán. Ẹlòmíì lè fẹ́ kàn sí yín gbàmọ̀ràn. Nọ́mbà yín, ẹ pè síta o.
Ẹ ṣé gan, olóòtú. Nọ́mbà mi 09037718848, 09037718848.
Tọ̀, ẹ ṣe.
And wọ́n dẹ̀ lè kàn sí wa náà, tẹ́ pé wọ́n lè kàn sí wa lórí àwọn program wa náà tí a máa ń ṣe.
Ó yá, kí ni wọ́n á tẹ̀? Kí ni wọ́n á tẹ̀ láti fi join yín?
Wọ́n lè kàn sí wa lórí àwọn program tá a máa ń ṣe. Wọ́n lè kàn sí wa lórí àwọn online program tá a máa ń ṣe, CTHT TV, CTHT TV, CTHT TV. Wọ́n máa rí mi wò ní aago 10 láràárọ̀ sí aago 11 ó lé ní ojoojúmọ́ láti Monday títí wọ Saturday ní àràárọ̀ fún àdúrà. Lóṣù yìí nísìnyí, ohun tá à ń dì pẹ̀lú ní total deliverance. Torí náà, wọ́n lè connect kan bá mi pàdé níbẹ̀ náà. Nọ́mbà mi ò yí padà, 09037718848. Wọ́n lè send WhatsApp message, wọ́n lè send, wọ́n lè call. The Lord bless you, sir. Ẹ ṣé.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun, Prophet T.O. Abraham. Ẹ jẹ́ àyọ̀ǹda yín lórí ètò ní dédé àsìkò yìí. Ẹ ṣeun wò. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé. Hey, èrò yín, ẹ jẹ́ àmọ́ ní comment section yẹn. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì ká lè fi kẹ́kọ̀ọ́ ni o. Ẹ mọ̀ pé níkànnì yìí, àwa máa ń gbé ètò kalẹ̀ láti fọ̀rọ̀ wérọ̀, láti fi ìbéèrè wádìí àwọn òdodo ọ̀rọ̀ kan, ká lè mọ̀ yàtọ̀. Tọ́, ẹ ṣeun o, àmọ́ rírì yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.